Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ tún wá gbọ́ o, ẹ tún wá gbọ́ o. Ọ̀rọ̀ ya Mohbad yìí kò wá yé mi mọ́ o. Ọlọ́run, ọ̀rọ̀ ya Mohbad kò wá yé mi mọ́. Ẹ̀yin olólùfẹ́ mi, lórí ọ̀rọ̀ justice for Mohbad, òun náà ni a ṣì wà o. Lórí ọ̀rọ̀ justice for Mohbad, òun la ṣì wà. Mo kọ́ màá kọ́ sí ẹ fídíò tí ya Mohbad ṣe lénìí. Ó dàbí pé after tí wọ́n ti kóòtù dé, òun ni ya Mohbad ṣe fídíò yẹn. Ẹ̀yin olùfẹ́ mi, mi ò mọ̀ bóyá ẹ̀yin kan ẹ ti máa gbọ́ fídíò yẹn àbí ẹ tí gbọ́, but mi ní láǹfààní àti play fídíò yẹn fún yín. Number one, fídíò yẹn ó gùn, ó gùn díẹ̀. Number two, mo máa play voice note ti ìyá Mohbad fún yín. Ẹ jọ, ẹ̀yin olùfẹ́ mi, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ torí voice note yẹn náà ó gùn díẹ̀, ó gùn díẹ̀, kò ṣe pé ó tún ó gùn jù náà, because tí n bá ní kí n play gbogbo ẹ̀ fún yín tán, ó dàbí pé mo máa gba àsìkò yín. Ẹ dẹ̀ mọ̀ pé mi ò kì í fẹ́ kí n máa gba àsìkò, so mo fẹ́ kẹ́ ẹ di àwọn point mú nínú ọ̀rọ̀ tí ìyá Mohbad sọ. And ó dé stage kan, ẹni olùfẹ́ mi, to God who made me, mi ò ní parọ́ fún yín. Bóyá èrò tèmi dẹ̀ fi wò ọ̀tọ̀, bóyá ojú tèmi dẹ̀ máa fi wò ọ̀tọ̀. Ó dé stage kan, tó bá débẹ̀ yẹn, máa pe àkíyèsí yín síbẹ̀ yẹn. Ìyá Mohbad sọ àwọn nǹkan kan bẹ̀ yẹn, ó dàbẹ̀ pé ìyá Mohbad ti ní gángangan. Ọlọ́run, ó dàbẹ̀ pé ìyá Mohbad ó ti ní gángangan. Ẹ wò, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Ẹ jọ, ẹ̀bẹ̀ nínú mo kàn bẹ̀ yín, ẹ bá mi listen kẹ́ ẹ gbọ́ voice note yẹn tán, ẹ máa lè rí kókó ọ̀rọ̀ dìmú nínú ọ̀rọ̀ yẹn, ẹ máa dẹ̀ mọ nǹkan tẹ́ ẹ fẹ́ sọ̀rọ̀ lé lórí. Kódà mo fẹ́ kẹ́yin olólùfẹ́ mi kẹ́ ẹ comment èrò ọkàn tiyín lórí ọ̀rọ̀ tí ìyá Mohbad sọ yẹn, bó ṣe rí lọ́kàn tiyín, bẹ́yìn ṣe rò. Mo fẹ́ kẹ́ ẹ comment lórí ẹ̀. Ẹ gbọ́.
Ti parọ́. Èmi mo ṣe wà yìí, máa lọ ságbó mú òkìrì ìpè náà, máa fi ẹṣẹ́ pé irọ́ nǹkan tó wá sọ fún wọn. Gbogbo ẹ̀yin tẹ̀ ń dáwọ́, ẹ ṣe ṣe bí mo wá justice fọmọ mi lẹ́sìn dáwọ́, irọ́ náà pa fún yín o. Ẹ kàn gba owó yín sọ. Ẹ kàn máa fáwọn bára lówó yín, àwọn oníbàárà, àwọn tẹ̀ mọ̀ tó bá fún yín lówó, tẹ̀ bá fún wọn lówó, ìlọ́po lọ́lọ́run máa fi san fún yín. Àwọn kan wà tẹ̀lé ń pa tí yà ń jẹ wọn, tẹ̀ bá fún wọn lówó, Ọlọ́run máa san fún yín ìlọ́po. Torí owó tó ń gbà lọ́wọ́ yín, irọ́ náà ń pa fún yín. Yọ̀mí sí pé ó sì pé Dàmọ́lá ìpè kó sọ yìí pé àdúrà wà bẹ́ẹ̀. Wọ́n sì pé Dàmọ́lá oríṣiríṣi oríṣiríṣi àjọlọ sí kóòtù lẹ́yìn. Dàmọ́lá ti ṣe fídíò kan tó fẹ́ post nígbà òun lòún sọ, ṣùgbọ́n mo kàn wọ́n pé ọjọ́ yóò kì í ṣe ọjọ́ títí mímọ́, ó sì di ẹjọ́ àwọn ìjọba. Torí Dàmọ́lá ti jẹ́wọ́, Yomi Fábíyì dẹ̀ mọ̀ pé tóòtọ́ ni. Yomi Fábíyì lọ sí police station, ọmọ yẹn sọ pé òun lòún sọ̀rọ̀ yẹn, ike òun lòún pè pé kì í ṣe àdúrà. Kí ló dé sí Yomi Fábíyì mú ọmọ mi lọ́wọ́? Gbogbo èpè tó ṣẹ́ fún àdúrà pátápátá, Yomi Fábíyì ṣòwò jẹ́ mo ti fẹnu kún ara àti epo, bó ṣe máa rí fún ọmọ ẹ nìyẹn. Torí mo bí ọmọkùnrin méjì, ẹ pa ẹyọ kan. Ẹ tún ẹ̀jẹ̀ mọ́ àwọn tó ṣiṣẹ́ yẹn, ẹ jà lórí o, ẹ pariwo Naira Marley o, ẹ pariwo Sam Larry o, ẹ wá pariwo ẹbí mi torí pé bàbá wọn wá ó wá yàgbẹ́ sílẹ̀ fún yín, ẹ wá jẹ, ó wá parọ́ oríṣiríṣi, ẹ wá tí ó ti ṣàtì. Ìyẹn dúró lẹ́gbẹ̀ẹ́ kan. A ti lọ sí kọ́ọ̀sì lẹ́yìn àti dé o. Ọ̀tọ̀ ló sọ pé kọ́ ní kí àṣà bẹ̀ wá ni. Kò dẹ̀ sí àgbẹ̀tẹ̀mí sí ẹ̀ lè gbà wọ́n torí wọ́n ti kọ́ mi lọ́tún, ti kọ́ mi lọ́sì. Ọmọ tèmi kọ́ ló sọ̀rọ̀, àdẹ̀sá kúrò ní kóòtù. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin OPC pátápátá. Mo bẹ̀ yín, bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo Yorùbá. A fi ọwọ́ láàyè kàn mí lára kí n dolówó. Mo OPC ní kí n wá ètò. Bí mo ṣe ń tẹ̀lé wọn yìí, mo fi OPC ṣọ́ mi, mi sì mọ̀ wọ́n tipẹ́tipẹ́. Ṣùgbọ́n gbà tí bàbá sí ní kí ọmọ òun lọ ṣe ẹ̀kọ́ gbà yẹn, ó ní àdúrà tó ló sọ pé àdúrà òun ni òun. Àdúrà tí wọ́n sọ pé kò ló ṣe. Epo ṣe ọmọ tí ó àdúrà tó mọ kékeré. Tó bá fẹ́ mú ọmọ ẹ, ṣé kò mọ̀ bó ṣe máa mú ọ? Tó bá fẹ́ rí ọmọ ẹ, tí bá fẹ́ rí ọmọ ẹ, mọ̀ bí ṣe máa rí náà. Èmi ṣe ń yá ẹ, mo ṣe lè control ẹ̀, kọ́ ló máa control ẹ̀. Ó wá lọ síta pé àwọn OPC wọ́n ṣọ́ ọmọ, wọ́n ṣọ́ ìyá ẹ̀. Àwọn OPC ṣọ́ mi o, lẹ́yìn OPC ṣe ṣọ́ mi. Mo ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀ yín orúkọ Ọlọ́run. Mo fi títóbi Ọlọ́run bẹ̀ yín. Mo fi Ọlọ́run bẹ̀ yín, mo fi Kùránì bẹ̀ yín, mo fi Bíbélì bẹ̀ yín. Kí wọ́n máa ṣọ́ mi. Èmi àti àdúrà. Nǹkan kò gbọdọ̀ ṣe wá o, bàbá. Ọmọ mi ò gbé cocaine o. Mi ì mọ kíkọ́ àìsí ní OPC, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ wọ́n ní o.
Ìgbà tí ó dé tù mí gan fún King White gan, ìgbà tí mo mọ̀ pé OPC ni wọ́n, ó tù mí gan fún wọn gan o, torí tó ti ṣe èmi nìyẹn. Ìgbà tí ọba Elégùṣì fẹ́ gbé bàbá yìí, King White ni ò jẹ́ kí wọ́n gbé àtàdúrà. Aṣọ ọ́fíìsì láwọn náà táwọn náà ò lè mọ bó ṣe máa bá mi ṣe láti jọjọ́ yìí. Èmi ò parọ́ o, nǹkan tí mo rí ni mo sọ. Àwọn tó lè sọ bá mi yí ọ̀rọ̀ mi pé mo sọ pé ọjọ́ Monday ni promise kù, ọjọ́ Monday kọ́ ni promise kù, ọjọ́ Monday kọ́ náà pè mí, ọjọ́ Tuesday náà pè mí. Nǹkan tí mo mọ̀ ni mo sọ.
Ṣé ń gbọ́?
Gbogbo ẹ̀ náà tẹ̀lé wá fọ́ sínú tìmí tẹ́ wá ń bí ẹ̀, ẹ máa rí kọ́ ọmọ.
Back to sender.
Ẹ̀yin náà máa ṣòfò ọmọ.
Back to sender.
Gbogbo àwọn tó yẹ kẹ́ gbé ẹ pè wọ́n o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣe, mo dúpẹ́. Ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan wà ẹ̀jẹ̀ wá justice fún bá tẹ̀ ṣe. Ṣé bí nọ́ọ̀sì wà ní gbogbo lábẹ́rẹ́? Prime Boy ló ná ọmọ mi tọ́jọ́ jà ní show. Mo dẹ̀ béèrè tó fi jọ jà ní show, ṣàlàyé fún mi dáadáa. Ẹ̀hún àwọn èèyàn ṣàlàyé fún mi torí mo wádìí náà wádìí. Ṣe mo pé èèyàn gbọ́dọ̀ sọ nǹkan tí kò rí? Èèyàn gbọ́dọ̀ parọ́ mọ́ ọmọ lọ́mọ. Ìgbà tí mo ti mọ Prime Boy, mo ti sọ fún ọmọ mi pé mi ì rí Prime Boy rí o, ṣùgbọ́n tí mo rí Prime Boy, spirit tèmi ká gbogbo olórí burúkú ọmọ ni.
Ẹ jẹ́ olólùfẹ́ mi, mo ṣe máa play díẹ̀ sí funfun yín o, ẹ sì máa gbọ́ dáadáa o. Ẹ ṣé ń gbọ́ àwọn point tí ìyá Mohbad ń sọ ń bẹ̀ yẹn? Ṣé ẹ ń di àwọn point yẹn mú? Ó kọ́kọ́ sọ wípé òun ò mọ̀ pé King White OPC ni. Báwo ló ṣe máa béèyàn rìn tó ní mọ̀ pé OPC ni? Ẹni tó lè fẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yẹn, jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ó wà most important. Ẹ sì máa gbọ́ bí kókó tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ o, Ọlọ́run, ẹ sì máa gbọ́ ibi kókó tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ gangan gangan gangan. Ibẹ̀ ẹ ti máa mọ̀ pé ó dàbí ẹni pé woman yìí ó ti ní skánskán lóòótọ́. Ẹ jọ̀ọ́, bá mi share fídíò yìí, ẹ jọ̀ọ́, kẹ́ẹ̀dẹ̀ bá mi subscribe fún CLL Global TV. Fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ jọ̀ọ́, ẹ subscribe kájọ máa jẹ̀gbádùn ètò yìí. Ẹ gbọ́ nǹkan tó sọ. Ó ní òun ò mọ King White as OPC. Ó dẹ̀ sọ pé òun ti mọ King White tipẹ́tipẹ́, ó ò dẹ̀ mọ̀ as OPC. Báwo ló ṣe máa báyàn rìn tipẹ́tipẹ́ tó? Ṣé OPC jẹ́ nǹkan téèyàn máa ń bò? Ṣó jẹ́ nǹkan téèyàn lè bò? Ṣe ẹ ti gbọ́ yẹn bẹ̀ yẹn. Ìkejì, ẹ gbọ́ tó sọ wípé Yomi ló ń sọ fún Dàmọ́lá wípé kó parọ́ wípé Àdúrà ló ń fi fóònù chat òun, pé Yomi ti mọ òótọ́ ọ̀rọ̀, ó dẹ̀ ṣì ń di Àdúrà mọ́, kò fẹ́ jẹ́ kí ẹ ó fẹ́ kó bá ọmọ òun. Ṣé mo gbogbo nǹkan tí ìyá Mohbad ń try láti ṣe ń bẹ̀rẹ̀ náà ni wípé ó ṣàfẹ́ cover Àdúrà. Ẹ má dẹ̀ gbàgbé pé ó ti ṣépè fún ara ẹ̀ náà pé gbogbo ẹni tó bá mọ̀ nípa ikú Ìmọ́lẹ̀, gbogbo ẹni tó bá wà níbẹ̀, tó bá lọ́wọ́ sí, tó mọ̀ tí ò sọ, gbogbo wọn máa bá lọ. Ó ní ìfù tóun gan bá mọ̀ nípa ẹ̀, gbogbo wọn máa bá lọ. Ẹgbọ́n kan tó tún sọ, ó tún ní Prime Boy òun ló bá ọmọ òun jà. Ìgbà tọmọ òun dẹ̀ délé, ọmọ òun ṣàlàyé fún òun gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, kí ló dé tí ìyá Mohbad ò sọ nǹkan tọmọ ẹ̀ sọ? Kí ló dé tí ìyá Mohbad ò sọ nǹkan tọmọ ẹ̀ sọ? Ó tún yá, ó tún ní ẹ Naira Marley wà ń bẹ̀ o, ẹ mú Naira Marley o. Sam Larry wà ń bẹ̀ o, ẹ mú Sam. Ẹdùn, ẹ jọ̀ọ́, ẹni mélòó ló wá fẹ́ rope ikú Mohbad mọ́ ní ẹsẹ̀? Ẹni mélòó ló fẹ́ rope ikú Mohbad mọ́ lẹ́sẹ̀? Bó ṣe ń darúkọ Prime Boy ló mú ti Naira Marley mọ́, ló mú ti Sam Larry mọ́. Àwọn kíní yìí dẹ̀ ṣẹlẹ̀ different different occasion. Kíní ó ṣẹlẹ̀ different different occasion tí ò kì í ṣe the same day. Wọ́n dẹ̀ sọ wípé inú ilé ni Mohbad ti jáde láyé. Àwọn tó dẹ̀ wà nínú apartment yẹn jọ yẹn, àwọn 15 ni. Kò dárúkọ àwọn yẹn o, kò dárúkọ àwọn yẹn. Àwọn tó wà ní outside the case, outside the incident, àwọn nìyá Mohbad ń dárúkọ. Ṣé ẹ ti rí pé woman yìí ó ti ní tó bá tiẹ̀ sọ wípé lọ́ọ́ máa sọ̀sọ̀kúsọ kó máa fi defend láti da ojú justice rú, ṣé kò tí ì tó sú woman yìí ni? Because a ti rí wípé ó ń try láti cover Àdúrà. Ẹ má dé gbàgbé, mo gbọ́ speech Mr. Yomi lẹ́ni yìí. Àwọn gangan kọ́ ni wọ́n ti ẹ̀ sọ̀rọ̀ yẹn, èèyàn kan bí wọ́n ní question yẹn.
Mr. Yomi wá direct question yẹn sí lọ́ọ̀yà. Lọ́ọ̀yà ló nígbà ìgbà tí lọ́ọ̀yà wá analyse lọ, wọ́n nígbà tó wà ní court tó ń béèrè question lọ́wọ́ Àdúrà, ọlọ́pàá ló ń bá Àdúrà dáhùn question. Ṣe é rí i pé wọ́n ti perfect iṣẹ́ yẹn? Wọ́n ti mọ̀ wípé Àdúrà ó ní tension àti sọ nǹkan tó wà nínú ẹ̀. Actually, èmi ò mọ nǹkan tó wà nínú Àdúrà, èmi ò dẹ̀ mọ nǹkan tàdúrà fẹ́ sọ. Èmi dẹ̀ mọ̀ pé nǹkan tàdúrà máa sọ, ó máa fún wa ní justice, but ẹ má ti jẹ́ ká sọ̀rọ̀ sí ọlọ́rọ̀ lẹ́nu, because tá a bá sọ sí àwọn èèyàn kan lè sọ pé báwo ló ṣe mọ̀ pé nǹkan tó fẹ́ sọ nìyẹn. Òun mo lè sọ pé mi ò tí ì mọ nǹkan tó fẹ́ sọ, àmọ́ èmi mọ̀ pé nǹkan tàdúrà máa sọ, ó máa fún wa ní justice. Ẹni yẹn ń sọ, lọ́ọ̀yà yẹn ń sọ níbẹ̀ yẹn pé kódà ní kóòtù gan pé wọ́n ti ń bẹ̀bẹ̀ fún settlement, wọ́n ti ń bẹ̀bẹ̀ fún settlement. Ta ló ń bẹ̀bẹ̀ fún settlement? Obvious, àwọn side, other side ni. Now ìyá Mohbad ń sọ sí pé wọ́n tiẹ̀ ń bẹ àwọn. So ṣó tún direct ọ̀rọ̀ yẹn sí pé àwọn side Mr. Yomi ló ń bẹ àwọn ni? Àárín yìí ò yé mi. Wọ́n tiẹ̀ ń bẹ àwọn, but bóun ṣe wà yìí, òun ò tiẹ̀ ready àti ẹ̀ ti gbẹ̀bẹ̀ mọ́. Ọ̀rọ̀ ti dé kọ̀tù, àwọn ó ti dé kọ̀tù nìyẹn, káwọn fà lójú já, káwọn fa gbogbo ẹ̀já. Ṣé woman yìí dẹ̀ mọ nǹkan tó ń sọ ṣá? Ọ̀rọ̀ ok, ṣé ẹ̀rọ nǹkan tó bẹ, ẹ jẹ́ kí n tún play ẹ̀ síwájú sí i fún ṣé ẹ̀rọ olólùfẹ́ mi. Ẹ jọ̀ọ́, mo ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Fídíò yìí ní láti rìn kí àwọn èèyàn lè jẹ àǹfààní ẹ̀. Gbogbo àwọn tó ń follow justice for Mohbad kán lè mọ ibi tí ó gbé dé, kán lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé rí ibì kan ṣì wà nínú fídíò tẹ́ pé mo fẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa? Ibẹ̀ yẹn lẹ́yìn náà ti máa mọ̀ pé ah no, ẹlẹ́yẹlé ò sọ bẹ́ẹ̀, pé ó dàbí ẹni pé kinní kan ó ti ń ta sí woman yìí ní orí, ó dàbí ẹni pé spirit ti Mohbad ó ti ń báyà yìí jà. Ẹ máa gbọ́ lọ.
Ọmọ tí ìyá ẹ̀ ti fòbò jóná ni, ọmọ tí kò respect ilé, kò respect ìyá ẹ̀, torí pé Jòsí dẹ̀ ń bá ìyá ẹ̀ sùn. Èmi mo sọ fún Jòsí pé ìjọ kejì tọmọ mi kò ní ọmọ tó ti sọ wípé
Ṣé ń gbọ́? Prime Boy ló ń bá wí yẹn o, ló ní Jòsí ń bá yẹ̀ sùn.
Nítorí pé kọ́ má bàa parọ́ mọ́ dípò tí kò sá lọ. Wọ́n ní kí ló dé fi máa sá lọ pa nù, kí ló dé fi máa sá lọ kò sá lọ? Nígbà tí ó bá mọ kọ́kọ́ nípa ẹ̀, kò ní pé pé kò sá lọ. Ṣé bí wọ́n jọ jà ní adé ṣàlàyé kan tó fàjà ó náà ti pé kò sá lọ, èsì pé kò ṣe kò sá lọ rẹ̀. Wọ́n máa fi ti ìyá ẹ̀. Ẹ̀rí kan sí Ìyálọ́ládé fojú wa rí. Ìyálọ́ládé ló da ẹbí wa rú. Torí pé ó jẹ́ woman friend Jòsí. Jòsí, èmi ò ká ọ, mi ò mọ̀wé, ṣé ò ká ọpọlọ tó wá mọ̀wé tó ká ọpọlọ? Kí ló dé? Àwọn Africa Television, wọ́n ní nǹkan tó fojú mi rí tó ní pé kí wọ́n máa sign 2030 tí mo ní èmi. Bọ́n ṣe tọ́jú mi tó, tó ṣe tọ́jú gbogbo wa tó, tó fi ọmọlẹ̀ fún wa. Bàbá ń jáde wípé tí gbogbo tó ti rìn kiri láti jọjọ yìí, kí ló sọ bẹ́ẹ̀? Wọ́n rí pé kò wá justice, àbí ìyẹn mọ̀ pé bàbá fúnra rẹ̀ ni kò wá. Ṣé sọ wípé mi wá, èmi wá kó tó pọ̀ mọ́ mi, mo jẹ́ wọn pé má bá mi rí agbára Ọlọ́run. Ọlọ́run tó ṣílẹ̀kùn ojú èmi tó tún máa ti láago 12, ẹ máa rí gbogbo justice èmi náà ti ń wà. Ṣùgbọ́n mo bẹ̀ yín, nǹkan kò gbọ́dọ̀ ṣe Àdúrà, kò gbọ́dọ̀ ṣe ìyá, kò gbọ́dọ̀ ṣe King White. Jòsí sọ pé àwọn OPC, ẹ̀yin OPC, ẹ̀ ti ṣe King White ò ṣọ́ mi. Ṣùgbọ́n mo bẹ̀bẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo Yorùbá, ọmọ Yorùbá ni yín, ọmọ Yorùbá ni mí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ wá bá mi dá sọ́rọ̀ yìí. Mo sọ gbogbo police station tí mo bá ti dé, mo máa sọ wípé kí ló dé tẹ́yìn ò pé bàbá ìkẹ́pẹ́ ìyá, kẹ́pẹ́ ọmọ, kẹ́pẹ́ ìyàwó? Yóò tẹ̀ gbẹ́jọ́, ẹ má gbẹ́jọ́ tèmi kẹ́ lọ bá Jòsí jà o. Ṣẹ gbọ́ nǹkan tó ṣe ni mo sọ. Tó bá ṣe pé ọkọ gidi, orí ẹ̀ ò sì bẹ́ẹ̀ olórí ilé náà pé adé orí ò sì ṣọ́, ó máa pè ọmọ ẹ̀. Wọn ò bí Àdúrà dá kó má dá bàbá ẹ̀ lò káyọ̀ kó yọ fún tó ní tọ́bi òṣùrò. Ṣùgbọ́n Jòsí sọ pé kọ́ sí ọmọ òun mọ́ sẹ́yìn nítorí pé ó níyọ̀ sọ pé ọ̀rọ̀ yìí ó ní ètè fúngbà yẹn náà tó fi sún Àdúrà. Ó ní etí Yomi Fábíyì náà sì gbà. Ó ṣe conference Yomi Fábíyì àlóyè rẹ̀ yú ẹ ká ní ọjọ́ yẹn ó lọ mi stock níjọ́ yẹn wà ní bí màá gbà ojú.
Ṣé ẹ gbọ́?
Máa fàṣọ ara ẹ̀ jà. Kí ló fẹ́ ṣe fún mi? Kò sọ ọlọ́pàá ẹ̀ tó fẹ́ mú mi torí pé òun parọ́. Ọmọ ẹ wà bí tó wà, ó ní ọmọ kan náà, ọmọ kan ló bí mi sẹ̀rẹ̀ bí àbí ọmọ 100 ló bí ni, torí tó bá bẹ̀rẹ̀ sí tí kan bá bẹ̀rẹ̀ sí ṣọ́kùn ṣọ́kùn ṣọ́kùn, ó máa kú bí méjì. Òun parọ́ ọmọ ọlọ́mọ, ó tún bọ́ síta ìgbà tàbí láti conference.
Máa gbọ́ o.
Justice tẹ̀ wá láti ọjọ́ ìtọ́ dáwọ́ fún ẹ tó ń gbà. Ṣé o ti rí justice?
Ibẹ̀ yẹn mo fẹ́ jẹ́ kẹ́ ẹ gbọ́ o.
Wọ́n ní kò ṣe DNA, ò ṣe.
Ṣé ń gbọ́?
Ìyẹn ọmọ Nàìjíríà. Ṣé bá bí àwọn lẹ́yìn náà? Mo dẹ̀ fẹ́ dúró sí i, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ gbà mí. Wọ́n ní kí Jossy ṣe DNA láti jọjọ́ láti last year. Jossy ò ṣe o. Mọ́ mi ò sọ pé òun ò ṣe o. Mi ò sí lẹ́yìn anybody. Mi sí lẹ́yìn Jossy. Mi sí lẹ́yìn mọ́ mi. Mi sí lẹ́yìn Jossy. Mi sí lẹ́yìn mọ́ mi. Kò sí ọ̀dẹ́ nípa fẹ́ fi mi ṣe ni mo bí ọmọ mi. Èmi ò jẹ́ kí n parọ́ mọ́yàn. Owó tí mọ́ mi bá ní tí ò bá ní fún mi ni kó má fún mi lówó ẹ̀. Owó tí Jossy bá ní tí ò bá ní fún mi ni kó má fún mi lówó wọn. Èmi ò ní ti owó lọ́wọ́ anybody. Tí mo bá tọrọ owó lọ́wọ́ ẹ̀, tó bá wù ẹ́ kó fún mi. Ṣùgbọ́n kí wọ́n á parọ́. Jossy, èmi ò bẹ́ parọ́ o.
Òótọ́ ló ń pa.
Orí kò sí nǹkan burúkú tí mo rí tó ṣe fún ẹ. Tó bá ti wá ṣe nǹkan burúkú fẹ́ tẹ́mi ò mọ̀. Kí wá ṣe bí ọmọdé ẹ kó sì mú un. Ìgbé ọmọ àlè lọmọ ẹ, ọmọ tí ọmọ ẹ bí. Ìgbà tó jẹ́ promise ń tán, kò sí nǹkan tí promise ṣe fún ẹ tán. Ó tún wá fi ọmọ ẹ̀ kan sílẹ̀ fún wa, ìpè ká máa tọ́jú ọmọ yẹn. Orí mi sọ̀rẹ́. Ṣó fẹ́ kọ́ ọmọ ẹ lọ? Wọ́n á sọ pé mo sọ yìí pé ẹ tó bá ṣe tó sílẹ̀, tó bá ṣe promise kan lónìí ọmọ yẹn, máa gbà. Wọ́n sọ bẹ́ẹ̀, máa gbà. Ṣé wọ́n sọ fún kọ́ lòun ní tí mo dẹ̀ kóun ló ní? Torí owó èyí sọ pé mo wà nínú promise pé mo ti gba gbogbo owó. Èèlò ni mo gbà? Ẹ̀yin tẹ́ bá fún mi lówó, ẹ bọ́ síta kẹ́ bá mi sọ fún. Ó lóun náà fẹ́ gba owó, ó sì gbowó ẹ̀ báyìí o. Gbogbo owó ló ti gbà lọ́wọ́ gbogbo àwọn èèyàn. Ó ṣe rò bí a tún máa help wa nígbà tó ṣe autopsy. Àrí result autopsy ò, fake ló wà bẹ́ẹ̀. Jossy, ó dẹ̀ lọ wo ọmọ yẹn, ó rán àwọn èèyàn lọ pé kí wọ́n lọ wò ó ní mọ́ṣúárì. Ó ní pé ọmọ yẹn ò wọn ò wẹ̀ fún, kò wọṣọ bó ṣe ń wọṣọ, kò jẹun bó ṣe ń jẹun, kò ṣe wọ́n kàn gbọ́mọ mi síbẹ̀. Ayé ẹ̀ sì bàjẹ́. Ó fi promise sílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Èrò bá ẹ̀ tí gbogbo ẹ̀rù Yorùbá bá ẹ̀, ó bẹ̀rù ọjọ́ tí mo bí ọmọ yẹn. Ó mà lọ́rùn òtún láyé. Mi ò dá ó mọ ìyá ìyàwó tó ti fẹ́ lé mi lẹ́yìn.
Olólùfẹ́ mi, ibẹ̀ yẹn gangan ni mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Ó ní bàbá Mohbad lọ wo Mohbad ní mọ́ṣúárì, ó ní wọn ò wẹ̀ fún ọmọ yẹn, ò wọṣọ bó ṣe ń wọṣọ, kò jẹun bó ṣe ń jẹun, ó dẹ̀ fílẹ̀ síbẹ̀. Ẹ jọ, ṣọ́rọ̀ onílàkàyè nìyẹn? Ṣọ́rọ̀ ẹni tó rí ẹ̀ pé nìyẹn? Àbí olólùfẹ́ mi, ṣé ẹ sá gbọ́ bẹ́ẹ̀ dáadáa ṣá? Ṣé ọ̀rọ̀ ẹni tí orí ẹ̀ pé nìyẹn? Ó ní èèyàn lọ wo ọmọ tó ti kú, tó ti fi sínú morgue, tó ti wà nínú morgue, ó wá lọ, ó ló lọ wò ẹ, ó rí wípé wọn ò wẹ̀ fún, ó rí wípé kò wọ aṣọ bó ṣe ń wọṣọ, ó rí wípé kò jẹun bó ṣe ń jẹun, ó dẹ̀ wá filẹ̀ síbẹ̀. Ṣé o ti rí wípé ìkà ni ẹ́? Ṣé o ti rí wípé, ṣé ẹ rí pé woman yẹn ó ti ní skánskán? Ṣẹ́ni tó ti kú tó máa ń wọ aṣọ? Ṣẹ́ni tó ti kú tó máa ń jẹun? Ẹ jọ̀ọ́, ẹ dá mi lóhùn, ẹ̀yin lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ṣẹ́ni tó ti kú ṣó máa ń wọṣọ? Ṣẹ́ni tó ti kú ṣó máa ń jẹun? Tó bá tiẹ̀ sọ pé ńgbà tán fẹ́ sìnkú ẹ̀, wọn ò wẹ̀ fún, àti ètò ṣì máa gbọ́ yẹn. Ṣé inú morgue bẹ́ẹ̀ ni wọ́n ti máa wẹ̀ fún? Kọ́ máa wẹ̀ fún lójoojúmọ́, kọ́ dẹ̀ máa fún láṣọ lójoojúmọ́, kọ́ dẹ̀ máa fún lóúnjẹ lójoojúmọ́, láì ṣe pé bóyá inú prison ló wà. Tó bá jẹ́ pé ó gbà ẹ̀wọ̀n ló wà sí yẹn tó ní wọn ò tọ́jú ẹ̀ bó ṣe yẹ kó tọ́jú ẹ̀, bóyá ó yẹ kó máa lọ gbóúnjẹ fún lẹ́ẹ̀kọ̀ọ̀kan, bóyá wọn tó wà níbẹ̀ tó ń ṣètọ́jú àwọn ẹlẹ́wọ̀n, wọn ò fún wọn lóúnjẹ dáadáa, àti ẹ̀sìn gbọ́ yẹn pé ó wà ní ẹ̀wọ̀n ni. Ẹni tó ti kú, body lásán ló wà nínú morgue, ó ní wọn ò fún lóúnjẹ bó ṣe yẹ kán fún lóúnjẹ, wọn ò wọṣọ fún bó ṣe yẹ kán wọṣọ fún, wọn ò wẹ̀ fún bó ṣe yẹ kán wẹ̀ fún. Ẹ jọ̀ọ́, ẹ̀yin lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi ọkàn yín hàn lábẹ́ comment section. Ṣé woman yìí ò ti ní? Tán bá sọ wípé ọ̀rọ̀ woman yìí ó yé mi, bàbá ńlá irọ́ ni. Kò yé èmi mọ́. To God who made me, kò yé èmi mọ́. But mo wá digest ẹ̀ sọ́tún, mo digest ẹ̀ sósì, wọ́n á rí pé ó dàbẹ́ ni pé spirit Mohbad òun ló ń bàjá. Ó kàn dé ń sọ kọ́hún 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 kọ́hún. Ṣé rí yẹn gangan ló tiẹ̀ touch mi ju o. Ṣé rí tí mo fẹ́ sọ yìí, ẹ nǹkan tí gbogbo wa ti jọ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ó ti sọ náà ni. Ẹ rí allegation tó fi ń kan bàbá Mohbad. Ó ní wọ́n ní kí bàbá Mohbad ṣe DNA fún Liam, bàbá Mohbad ni ò ṣe, bàbá Mohbad kàn ń gba owó. Ẹ jọ, ẹ̀yin olólùfẹ́ mi, tẹ́ ẹ bá ń follow Justice for Mohbad yìí dáadáa, nígbà tí ọ̀rọ̀ DNA ṣẹlẹ̀, Ẹ mélòó ni bàbá Mohbad pé Wùnmí? Àbí ṣé bàbá Mohbad lọ òun ló máa lọ mú ẹ̀jẹ̀ tiẹ̀ nìkan tó máa lọ fi ṣe DNA ni? Bàbá Mohbad, àìmélòó ló invite Wùnmí kó gbé ọmọ wá, kó jẹ́ káwọn lọ ṣe DNA? Ìgbà tàríwó pọ̀ tí Wùnmí ò fẹ́ dáhùn, Wùnmí tún sọ fún bàbá Mohbad, ó kọ́kọ́ sọ wípé tí bàbá Mohbad bá ti lè jẹ́ kóun lọ ṣe níbi tóun ti fẹ́ lọ ṣe, no, no, ó gbé bàbá Mohbad ní condition. Tẹ́ ẹ̀ bá gbàgbé ńgbà yẹn, ó gbé bàbá yẹn ní condition wípé Amẹ́ríkà kan lòun ti fẹ́ lọ ṣe, ibì kan lòun ti fẹ́ lọ ṣe. Ìgbà tó tún yá, ó tún ní ẹ kóun tiẹ̀ tó gbà kóun tiẹ̀ fẹ́ ṣe DNA, kí bàbá Mohbad náà kọ́kọ́ lọ ṣe DNA ti tiẹ̀ àti DNA Mohbad. Ibẹ̀ nínú ti bí àwọn èèyàn pé, ah, ṣó ń gbá lórí ẹ ni? Wọ́n ní kó gbọ́mọ wá kán lọ ṣe DNA fún, tó bá dẹ́ ẹ lójú, gbọ́mọ sílẹ̀ kán lọ ṣe DNA. Ọkọ̀ fìgbà kan sọ pé Amẹ́ríkà ló ti fẹ́ lọ ṣe, ó fìgbà kan sọ pé Holland ló ti fẹ́ lọ ṣe. Ìgbà tó mọ̀ ọ́ tó tún fẹ́ pamọ́, ó tún ní kí bàbá Mohbad fúnra rẹ̀ kó kọ́kọ́ lọ ṣe DNA titi ẹ̀ àti Mohbad. Ìgbà yẹn lòun tó ṣe máa mọ̀ pé bóyá òun máa ṣe DNA Liam àti tètè Mohbad. This same ìyá yìí, ó dẹ̀ gbọ́ sí gbogbo ẹ̀, òun náà back Wùnmí ńgbà yẹn. Ẹ wá gbọ́ nǹkan tó wá ń sọ sìn, tó ní wọ́n ní kí bàbá Mohbad ṣe DNA, bàbá Mohbad ní ò ṣe. Tí ẹ bá tún gbàgbé, ẹ̀yin lólùfẹ́ mi, ṣé ẹ mọ̀ pé lọ́ọ̀yà tún lọ lẹ ìwé mọ́ ilé Wùnmí gbà yẹn pé kó gbé ọmọ wá kán wá lọ ṣe DNA ẹ̀, tí kò respond? Ẹ wo bí ìyá ìṣe wa ń sọ̀rọ̀, wọ́n sì pé bàbá Mohbad náà ní kó ṣe DNA, tí ò ṣe DNA. Ẹ wo bó ṣe ń sọ̀rọ̀ yẹn kátàkátà kátàkátà. Ṣé ẹ ti rí i pé ìyá yìí gangan ni ò tiẹ̀, ó ti fi hàn pé kò fẹ́ justice fún Mohbad. Actually, èmi ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kò fẹ́ justice fún ọmọ ẹ̀, but àwọn kan ṣì ń rò pé àbí nǹkan kan ló wà ń di ẹ̀ ni. Èmi ní kò sí nǹkan kan di ẹ̀. Woman yìí ò ṣetán láti wá justice fún ọmọ ẹ̀. Àwọn kan ní bóyá ó ń wò pé kọ́ má tún lọ gbẹ̀mí àdúrà. Ìgbà wo ni má kú nìkú? Ẹni tó ń pè ó dàkẹ́ olóògbàgbọ̀yà. Ìgbà wo ni má kú nìkú? Instead kó tètè jáwọ́ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ wo nǹkan tí mo sọ fún yín lẹ́ẹ̀kan pé àwọn adájọ́ ń béèrè lọ́wọ́ àwọn lọ́ọ̀yà, wọ́n ń interrogate àdúrà nínú kóòtù. Bàdúrà ṣe fẹ́ sọ̀rọ̀ báyìí, ọlọ́pàá tó escort ẹ lọ sí kóòtù, òun ló ń gbẹnu àdúrà sọ̀rọ̀. Ẹ jọ, ṣé lábẹ́ òfin ṣó wà bẹ́ẹ̀? Ṣé bófin ṣe ní kọ́ máa ṣe náà nìyẹn? Èmi ládájọ́ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, èmi ni mo wà ń bẹ̀, ọlọ́pàá ò sí ń bẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀. Mo fẹ́ sọ̀rọ̀, ọlọ́pàá ló wá ń gbẹnu mi sọ̀rọ̀. Ṣé ẹ rí i pé wọ́n ti ń package ọ̀rẹ́ wọ́n sàwọn wọ́nà tó fẹ́ fi da ojú ẹjọ́ rú? And then, to my surprise, so yẹ kí nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀ nínú court? Wọ́n béèrè ẹjọ́ lọ́wọ́ accuser or criminal or whoever, ọlọ́pàá tí ò sí bẹ́ẹ̀ ńgbà tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀, òun ló ń bá dáhùn. Ṣó wà ń bẹ́ẹ̀ ńgbà tí Mohbad jáde láyé ni? Ṣójú ẹ̀ ló ṣe ni? Ẹni olùfẹ́ mi, ṣe rí i pé ọ̀rọ̀ justice for Mohbad yìí, ó tiẹ̀ ti mú, in fact, ó ti wá kọjá bíbí mi gan tiẹ̀ ṣe wá ń wò. Kí ló wà ń di ọ̀rọ̀ yìí náà? Àwọn ohun ló wà ń di ọ̀rọ̀ yìí náà tó fẹ́ ká rí ojútùú ọ̀rọ̀ yìí? Ẹni olùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sílẹ̀ ní Global TV. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ti subscribe, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe kájà máa jẹ ìgbádùn ètò yìí. Ẹni olùfẹ́ mi, mo fẹ́ kẹ́ ẹ fi ọkàn yín hàn lábẹ́ comment section, especially lórí point bíi méjì méjì ló dùn èmi ń bẹ o. Gbogbo èyí tó tún kù tẹ̀tẹ̀ tó sì sọ, allegation tó fi kàn Yọ̀mí, èpè tó ṣẹ́ fún Yọ̀mí, èpè tó ṣẹ́ fún bàbá Mohbad, gbogbo àwọn yẹn, tí àgbọ̀ rẹ̀ bá bojú wẹ̀yìn, á bèpè fèlépè, òun ni gbogbo yẹn. But méjì tí mo fẹ́ kẹ́ bá mi dìbò, òun níbi tó ti sọ wípé bàbá Mohbad ni ò jẹ́ kán ṣe DNA, autopsy tó lọ ṣe gan fake ni. And then ẹ wo ibi tó ti ń sọ wípé bàbá Mohbad lọ wo Mohbad ní morgue, ó rí i pé wọn ò wọṣọ fún un, kò lè wọṣọ fún un. Ó rí i pé wọn ò wẹ̀ fún, kò lè wẹ̀ fún. Ó rí i pé wọn ò fún lóúnjẹ, kò lè gbóúnjẹ dání kó fún. Ṣókù ọ̀run máa ń jẹun? Ṣókù ọ̀run máa tún wẹ̀? Ṣọ́tún máa ń ṣe ìjàṣọ fókù ọ̀run yàtọ̀ sígbà tó bá fẹ́ sin? Ẹni ìfẹ́ mi, mo fẹ́ kẹ́ bá mi fèrè ọkàn yín hàn lórí ìbéèrè méjèèjì yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fèrè ọkàn yín hàn bóyá bó ṣe rí lọ́kàn tèmi ni o. Woman yẹn, ó ti ń spirit Mohbad ti wọnú ẹ̀, ó ti ń ṣe skánskán, ó dẹ̀ ṣe máa kà. Ẹni ìfẹ́ mi, a ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ ìyá Mohbad versus justice for Mohbad. Ẹ jọ̀ọ́, tí n bá tó rí any information mi tí mo tún mọ̀ pé máa ṣe ẹ̀yin olólùfẹ́ mi láǹfààní, màá tó wá mú wá fún yín. Lọ́wọ́lọ́wọ́ yìí, Ibi tọ́rọ̀ Justice for Mohbad tó gbé dé nìyẹn, àti ìmọ̀ ibi tó tún ṣe ń lọ báyìí. Any information, mi ò ní hesitate láti wá mú fẹ́ ẹ̀yin lólùfẹ́ mi. Ẹ stay blessed, God bless you, ire o.